Reason tí Muhammad fi tó fi ní kó kúrò ní Mecca. Wọ́n ní when the apostle openly displayed Islam
When gbà tí Muhammadu tó ṣe àfihàn Ìsìlámù,
as Allah ordered him,
nígbà tó ní Allah pa òun láṣẹ,
his people did not withdraw or turn against him.
Àwọn èèyàn wọn padà, àwọn ọ̀dẹ̀ kọjú ìjà sí Muhammadu.
Ṣé ẹ gbọ́ o, àwọn èèyàn yẹn wọn kọjú ìjà sí o. So far as I have heard.
Nígbà tí gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe gbọ́.
Ẹ máa gbọ́ o, wọ́n ní wọn kọjú ìjà sí Muhammad until he spoke disparagingly of their gods.
Àfìgbà tí Muhammadu ń sọ̀rọ̀ òdì sí ọlọ́run àwọn Kùrẹ́ṣí.
Ṣe iná sí rí báyìí? Ṣe mọ̀ pé nǹkan tí Muhammad ṣe ń bì tí wọ́n fi ṣèṣe out, the same thing òun làwọn àáfàá ilẹ̀ Yorùbá náà ń ṣe.
Ms so irú ibi tẹ́ ń kàn sí ìbò níbẹ̀ bọ́ ìmọ̀ òwe jẹ́ page 118, nǹkan tó kọ sókè ẹ̀ káwọn èèyàn lè lọ wò.
Ok, tán bá ti ok, ẹ yẹ kí n gbé sí i. The Life of Muhammad, bọ̀ yẹ kí n lọ wo ibi tí ọ̀rọ̀ yẹn ti ń tọ́rọ̀ yẹn ti ń bọ̀. Òun ò ní ibi tọ́rọ̀ yẹn ti 118.
181 àbí 118?
Ibi tọ́rọ̀ yẹn ti ń bọ̀ ní the apostles' public preaching and response and the response. So ìwọ tó bá fẹ́ wo nǹkan tí mo kà yẹn, ẹ lọ wo Ibn Ishaq, page 118. Ó ní nígbà tí Muhammadu tó ṣàfihàn Islam, àwọn èèyàn ẹ̀ kọ, àwọn èèyàn ẹ̀, àwọn Kùrẹ́ṣì, wọn ò kọ ẹ̀yìn sí wọn, ò dẹ̀ dojú ìjà kọ wọn, ò lé wọn filẹ̀, wọn ní kó ra máa ṣe nǹkan tó ń ṣe. Àyàfi ìgbà tí ó bẹ̀rẹ̀ sí í bu ẹnu àtẹ́ lu nǹkan táwọn ènìyàn ń ṣe, nǹkan tó ń sìn, èyí tí ń ṣe yóò dáa, èyí tó bẹ̀rẹ̀ sí the same thing, the same tactics, òun làwọn àáfàá ilẹ̀ Yorùbá náà ṣe. Ẹ mọ̀ pé ńgbà tó ń mú Islam wá, wọ́n mú wá bí ìfẹ́ ni. Ah, ìkan náà lájọ ń ṣe, Allah yẹn náà ni Ọlọ́run Olódùmarè, ẹ jẹ́ kájọ máa ṣe, kájọ máa fìfẹ́ gbé. Wọ́n dẹ̀ gbà wọ́n láàyè. Àmọ́ ńgbà tí wọ́n gbà wọ́n láàyè tán, kí iná bẹ̀rẹ̀ sí ṣe ń sìn? Wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé ah náà, ìwọ tó bá ṣe báyìí, nǹkan yẹn ò dáa. Tó bá kúnlẹ̀ kí àwọn ọmọ ẹ, ò gbọ́dọ̀ kúnlẹ̀, ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀, Allah nìkan ló gbọ́dọ̀ máa ṣe fún. O ò gbọ́dọ̀ máa sọ èdè Yorùbá, èdè Arabic nìkan ló gbọ́dọ̀ máa sọ. O ò gbọ́dọ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ ojú àṣà àti ìṣe àwa ọmọ Yorùbá mọ́lẹ̀. Òun ló jẹ́ káwọn èèyàn máa jáde.
So Allah ò lè ránṣẹ́ kọ́kàn ṣe kó bá wọn sọ̀rọ̀, kó sọ̀rọ̀ fún wọn, àfi kó lọ máa jà. Ẹ rí páyé Allah àti Muhammadu ti bàjẹ́ fúnra ẹ̀. So ó lè kàn lọ sọ̀rọ̀ Allah fún wọn, ẹgbà tàlá gbọ́, kọ́ tiẹ̀ lọ́wọ́n ṣe kó yìí máa sọ fún wọn ẹgbà tàlá, Allah dà ẹ wọ́n fẹ́ kógun jà, ìwọ wá lọ ń bá wọn jà, wá lọ ń ṣá wọn ládàá, lọ ń gún wọn ń wò. Ẹ wúrọ̀ ayé tá Allah yẹn wà àti Muhammadu, ayé rádaràda. Muhammadu tí ò lọ lákàtọ́ lè fi tọrọ. Ẹ wá ń sọ wọn ń bú Muhammadu, báwo ló ṣe ń bú Muhammadu? Kò ń ṣe ìgbésí ayé là ń kà. Ìbúta bú Muhammadu dà. Lè yá ka Kùránì, àwa Kùránì bá dì sí ká.
Ok, ẹ ká tiẹ̀ sọ díẹ̀ nínú àwọn ìwà Allah tẹ́yìn náà máa fi rí pé Allah tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, òun kọ́ ni Olódùmarè tọ̀dọ̀ tiwa, ó yàtọ̀ gédégbé. Ẹ ká máa wọn àdìs kan. Jáde.
No. Do you have a driver's license? He tells us he always rode in a passenger seat.
Ń bọ̀.
Tó bá yá ìmọ̀ ní ẹ̀yìn máa sọ pé àdìsí kò ń ṣèwé yín mọ́. Bẹ́ẹ̀ ṣe ń kírun nínú àdìsí ló wà, bẹ́ẹ̀ ṣe ń pè ní àdìsí ló gbé gbogbo ẹ̀ wá. Ẹ̀yìn máa ládìsí kan ń ṣèwé yín mọ́, ibi tẹ́ ń bọ́rọ̀ yìí lọ. Láṣìírí yín ti tú.
Ẹ ká bẹ̀rẹ̀ láti bí ká gbọ́ nǹkan tí àṣẹ tí Allah pa àwọn ẹrú ẹ̀, àwọn mùsùlùmí. Ó ní, "O believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
fight the disbelievers around you."
Ẹ máa bá àwọn tí wọn ṣẹ̀sìn Islam jà tó wà lágbègbè yín Wà láyìíká yẹn, lọ máa bá wọn jà.
And let them find firmness in you.
Kí ẹ dẹ̀ jẹ́ kí wọ́n rí ilé koko lára yín. Ẹ̀hún lẹ ṣe ń ràn wọ́n Muslim yẹn tó máa ń ṣe bíi kìnìún, tó ń ṣe bí ajá àdìgbòlugi, tó jẹ́ pé kò sílùú tí wọ́n ti ń bá yàn jà. Bẹ́ẹ̀ dé Afghanistan, Muslim ò ń bá Christian jà. Bẹ́ẹ̀ dé India, Muslim ń bá àwọn Hindu jà. Bẹ́ẹ̀ dé Bangladesh, Muslim ń bá àwọn Hindu jà. Bẹ́ẹ̀ dé Sudan, Muslim kan náà. Bẹ́ẹ̀ dé Israel, Palestine, Muslim ń bá Christian jà. Bẹ́ẹ̀ délé Haúsá, Muslim ń bá Christian. Ilẹ̀ Yorùbá ń sìn lọ́ti dìde, Muslim ń jà kiri ni. Nǹkan tí Allah olórí burúkú tó dá wọn sọ fún wọn ni.
And know that Allah is with those mindful of Him.
Kẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé Allah wà pẹ̀lú àwọn tó gbọ́ràn sí lẹ́nu, tó ń ṣe bó ṣe ní kó máa jà kiri tó ń ṣe yẹn. Ẹ lọ máa jà kiri. Ẹ̀wọ̀ ayé tá Allah wà. Allah ò ní nǹkan gidi sọ, kò sọ̀rọ̀ pé mo tiẹ̀ nífẹ̀ẹ́ ayé rí, mo dá gbogbo ilé ayé, I love you all, mo nífẹ̀ẹ́ gbogbo yín. Kátikàti ló máa ń sọ, òfin burúkú bí kọ́ lọ gé ọwọ́ ọmọdé, kọ́ lọ pààyàn. Kátikàti rádaràdà báyẹn ló ń ṣe lọ́jọ́ ayé. Àwọn yẹn máa ní ọba aláàánú kìíní kan, wọn Allah ò sí bẹ́ẹ̀ rí. Ìrì á dẹ̀ máa claim nínú Quran, the most merciful, ẹni tó láàánú jù. Àánú wo ló ní? A máa gbìyànjú àti kabẹ̀ lẹ́ni tó mú arákùnrin kan lọ bá mú ọmọdé ní kó lọ gé ọwọ́ ẹ̀, wọ́n tún mú wá ní kó lọ gé ẹsẹ̀, ìgbà tó dé lẹ́ẹ̀kẹrin ní kó lọ pa. Ìyẹn la wá ń sọ. Muhammadu tán ni wọ́n ní níbi kan ó dàbí Quran kìíní náà bí 34:28 ni wọ́n ní wọ́n mú Muhammadu wálé ayé kó wá ṣàánú. Ẹni tó ní kó wá ṣàánú ilé ayé ló ń pa àwọn èèyàn.
It's very clear pé Allah yìí, àwọn èèyàn tó bá mọ̀ wọ́n á ti rí i pé kò kí ń ṣe nǹkan gidi.
Allah náà ní ṣàìtàn.
Ẹ máa gbọ́, ó ní, so fight them
Ẹ bá wọn jà.
and Allah will punish them at your hands.
Allah lóun máa fìyà jẹ wọn tí wọ́n ń ṣe Muslim látọwọ́ ẹ̀yin mùsùlùmí.
No.
Ẹ lọ máa bá wọn jà.
No,
Torí wọn Allah lòun fìyà jẹ wọn látọwọ́ yín. Ṣẹ́rí báyẹn?
Put them to shame.
Kẹ́ ẹ lọ fi wọ́n, kẹ́ ẹ lọ máa dójú tì wọ́n, kẹ́ ẹ lọ máa yẹ̀yẹ́ wọn. Òun lẹ fi máa ń rọ̀ wọn àfáà tó máa ń di máìkì mú, tí wọ́n á máa yẹ̀yẹ́ ọba lẹ́nu, wọ́n á yẹ̀yẹ́ baálẹ̀, wọ́n á yẹ̀yẹ́ olórí ìlú tó fi ń ṣe káàtìkàtì kiri, tí kan náà lòun ń ṣe tó ti ń yàgbẹ́ sára mùdírù yẹn. Orí burúkú tó ní kó máa ṣe àti tí wọ́n dìpọ́tù láti Saudi bí á lóun ìmọ̀ràn ní ẹlẹ́ra, orí burúkú tó ń ṣe káàkiri náà nìyẹn.
Kò tilẹ̀kùn.
Allah ló rán wọn ṣe.
Help you overcome them.
Allah lóun máa ràn wọ́n lọ́wọ́ láti borí àwọn tí wọ́n ń ṣe Muslim.
And soothe the hearts of the believers.
Òun á wá bá àwọn, òun á ṣọkàn wọn Muslim, òun á bá wọn ṣe dáadáa. Ẹ wo orí burúkú tá là ń sọ kiri, kó sọ nǹkan ìròyìn dáadáa pé ẹ̀yin Muslim, ẹ bọ́ta o, ẹ ṣàánú fẹ́ni tí ò ń ṣe Muslim o, bí aláti ibẹ̀ á lè gbà sílámù o. Tí ẹ ò rí bẹ́ẹ̀, ẹ lọ́ máa jà ní kẹ́ lọ́ máa pa wọ́n. Ẹ wo orú nǹkan yẹn lẹ wá ní ká gbà láàyè. Ẹ wo North Korea tọ́lọ́wọ̀n fẹ́ Quran, wọn ò parọ́. Tó bá rí Quran lọ́wọ́ ẹ̀, wọ́n á yẹgi fún ẹni. O ò lè pe a dèbìdépò kò fẹ́ pe Allah. Tó bá pe Muhammadu, wọ́n máa pa ẹni yẹn lójú ẹsẹ̀ ni. Ìlú yẹn dẹ̀ tùbà ó túṣẹ. Ẹ wo gbogbo òlú tó ti ń pe Muhammadu àtàlà, orí burúkú ló bá wọn ìlú yẹn. Palestine sì wọ́n ti ń pa wọ́n láti ọdún wo. Kí ni Allah ń wò tí ò lè gba Palestine lẹ̀? Ẹ lọ wo gbogbo Muslim country tó ń bá Israel jà, wọ́n ìyẹn kàn ń fọ́ ọkàn ń dòdì Allah lọ ní. Gbogbo òlú tó bá ti gbé Gẹ̀ẹ́sì tó jẹ́ Muslim country, ìyẹn kàn ń fọ́ etí Allah ni. Ó ti fọ́ etí Palestine, Lebanon ló ń fún fọ̀tí lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà ẹ wò kí wàhálà Allah lè dà ṣe. Saudi Arabia tó jọ̀gá yín tó ń dá Islam lẹ́ẹ̀kan, ó ní kó má sọ̀rọ̀ Palestine lọ́dọ̀ òun. Ẹ lè gbé flag Palestine sókè ní Saudi. Ó lóun ò fẹ́ kú, ẹ wọn lè jẹ́ kẹ́ wá bọ̀rọ̀ ajé òun jẹ́. Torí wọn pè tí Israel bá máa bínú, ibi òkúta dúdú tẹ máa lọ́nà yẹn làwù lọ́wọ́ kan ni ikú pa yín nìyẹn. Kí wàá lè wá ń sọ Allah lágbára.
But once the sacred months have passed,
Àmọ́ tí oṣù yìí bá ti kọjá, ó pe oṣù yìí ní oṣù ọ̀wọ̀ yẹn fún Allah.
Unalive the polytheists who violated their treaties.
Ẹ máa pa gbogbo àwọn tí wọ́n ń ṣe Muslim tí wọ́n tẹ̀lé àdéhùn tẹ́ bá wọn ṣe. Ẹ lọ máa pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn, ẹ máa pa wọ́n.
Wherever you find them, Capture them,
Kẹ́ ẹ mú wọn ṣinṣin, kẹ́ ẹ mú wọn, kẹ́ ẹ dè wọ́n bọ́ọ̀ Boko Haram bandit ṣe ń gbáyàn, kẹ́ ẹ mú wọn débi pé kẹ́ ẹ dè wọ́n, kẹ́ ẹ má jẹ́ kó rí mú mi.
besiege them, And besiege them,
Kẹ́ ẹ mú wọn, kẹ́ ẹ dè wọ́n ṣinṣin.
And lie in wait for them on every way.
Kẹ́ ẹ dẹ̀ lọ lúgọ, kẹ́ ẹ sá pamọ́ sí gbogbo gbèríko gbèríko bọ́n ṣe máa lọ dúró dè wọ́n lọ́nà Ìlọrin, àwọn express Àbújá yẹn, Sókótó, Kaduna. Kẹ́ ẹ lọ lúgọ dè wọ́n níbikíbi.
But if they repent,
Àmọ́ tẹ́ bá mú wọn, tọ́wọ́ wá yí padà báwọn á máa ṣẹ̀sìn Islam,
perform prayers,
báwọn á máa kírun, wọn ti gbà fáàlà, Bí àwọn máa sanwó ransom àbí owó ìtanràn kẹ́ fi wọn lẹ̀.
and pay haram tax, Then set them free.
Ṣé gbọ́rù yẹn? Ẹ dẹ̀ ní ẹni tó ń sọ̀rọ̀ yẹn bóun ni ẹni tó bá pe Allah lọ́lọ́run. In fact, mi ì mọ̀ nǹkan tá a máa ní kó ṣẹlẹ̀ sí. Ẹ wo orú nǹkan tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ ti pé àlùjọ̀nù tó lọ́wọ́ ọ̀tún méjì yẹn ló ń sọ̀rọ̀ kó máa mú èèyàn. Ṣé tipátipá ni? Wèrè Allah kan náà ló sọ ń bì kan pé ẹ̀sìn kì í ṣe tipátipá. Allah náà ló tún padà sọ ń bò mí pé ẹni tí ò bá ti ṣe Ìsìlámù kò ráyé wá, ló tún náà wọn mùsùlùmí ló dáa jù. Nǹkan tá à ń sọ nìyẹn pé ẹ̀sìn yìí ẹ̀sìn burúkú ni.
Fight those who do not believe in Allah and the last day,
Ẹ káalẹ́, olówó Èkó.
Ṣé ẹ gbọ́? Ẹ̀rùn ẹ má bẹ̀rẹ̀ yẹ ká tún bíbá ìtàn, ẹ máa gbóhùn sókè. Allah ló tún sọ̀rọ̀, ó ní ẹ lọ máa bá àwọn tí wọn gbàgbọ́ náà Allah, ẹ lọ máa bá wọn jà.
nor comply with what Allah and His Messenger have forbidden,
Ṣé ẹ gbọ́? Tí wọn gbà fún nǹkan tí Allah àti Muhammadu tọ́lọ́wọ́n ṣe léèwọ̀, ẹ lọ máa bá wọn jà níbi tẹ́ bá ti bá wọn.
nor embrace the religion of truth from among those who were given the scripture,
Ṣé ẹ gbọ́? Wèrè ẹ̀kan ló sọ láti bẹ̀rẹ̀ ìgbà tí Islam ṣẹ̀dẹ̀ pé Islam ṣọ̀rọ̀ yẹn. Ó ní ẹ lọ máa bá àwọn tí wọn gbà fẹ́ sí Islam, tí wọn gbà fún, ẹ lọ máa bá wọn jà, àti ìwé Kùránì, ẹ lọ máa bá wọn jà
until they pay the tax
títí tí wọ́n á fi sanwó tọrọ
willingly,
tí wọ́n á sọ pẹ̀lú ìpayà, pẹ̀lú ìfòyà, tí wọ́n á dènà yẹpẹrẹ, wọ́n á jura wọn lẹ̀, tí wọ́n ò ní jámọ́ kankan, ẹ̀yí ẹ̀yẹ wọn.
submitting, fully humbled.
Ẹ gbà mí, ṣé ẹ̀sìn lélẹ̀? Ṣé irú ìwé ìlọ́mọ wa kà wọ́n wá ṣe àmì wọn wá kàrú nǹkan yìí, àmì náà yá àlá. Wọ́n lè jọba fẹ́ kírun, kò sí nǹkan tẹ́lẹ̀ fi kírun tó bá ka fatia, kò lè ka eléyìí mọ́. Fatia náà kò sádùúrà bẹ́ẹ̀. Fẹ́ni tí ó bá mọ̀, kò sádùúrà ní fatia. Torí ẹni tó ti wà nínú Islam tó tún wá ń sọ pé Allah tọ́ mi sí ọ̀nà òtítọ́, ṣé ó sì lọ́nà òtítọ́ tẹ́lẹ̀ tó bó ló ti gbà Islam? Ṣé ọ̀nà tó tọ́ ní Islam? Ṣé ò sí lọ́nà òtítọ́ tẹ́lẹ̀ ni? Nínú fatia, ọ̀rọ̀ kan tó wà bẹ́ẹ̀ ni ó ní tọ́ mi sí ọ̀nà òtítọ́, má ṣe kà mí mọ́ àwọn tí wọ́n ti yapa tí wọ́n sí lọ́nà. Èyí nǹkan tá à ń sọ ọ̀gán náà ni pé ẹ̀yin ẹ máa ka àwọn kinní fáwọn èèyàn Yorùbá, ẹ rí nǹkan tí Islam máa dì. Àwọn èèyàn máa fi Islam lẹ́kùn sẹ́ńtà lọ tó lọ mọ́ṣáláṣí tó kàn ń ka fatia, ẹnìyẹn dẹ̀ ń gbọ́ túmọ̀ ẹ̀. Bí o tún wá fẹ́ ka second verse, ó wá lọ ka Suratul Ahzab bí i 33, 37 yẹn, tó wá ń gbọ́ bó ṣe sọ pé ẹ ìgbà tí mo ìyàwó Muhammadu, ọmọ ẹ̀ wá lòun fẹ́ fẹ́ Zainabu mọ́, àwa fi fún wọn Muhammadu kó lọ máa fẹ́. Allah ti ṣe matchmaking yín pé ẹ fìtì ara yín. So àwọn tó fẹ́ ṣáàmì gan, wọn á kàn jápa mọ́ṣáláṣí ni. Ẹ tó bá máa wẹ̀ ìwọ mọ́ àgbéwọ̀ nìkan ló wà ń bẹ́. Nǹkan tá à ń sọ fún yín nìyẹn. Islam irọ́ lásán ni, kò sí nǹkan kan nínú Islam. So ms tabalikele tó ń dà pé alálejò ókè ó yá.
Remember, O Prophet, remember, O Prophet.
Ó ní rántí ìwọ Muhammadu.
Olówó Èkó, ẹ lálejò, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Mò ń bọ̀, à ń bọ̀ sà.
Ẹ jẹ́ ká ka ẹbí ìbáyìí tán.
When your Lord revealed to the angels,
Nígbà tí Allah rẹ tó fi ṣe ìfihàn fún àwọn màláíkà,
"I am with you."
tó ní òun wà pẹ̀lú rẹ.
So make the believers stand firm.
Ó ní ẹ̀yin mùsùlùmí kẹ́ ẹ dúró ṣinṣin.
I will cast horror into the hearts of the disbelievers.
Ṣe ti rí àlá ọ̀kẹ́lẹ̀ mọ̀ pé àlá náà ni ṣàìtánì. Ó lóun máa lé, òun máa sọ èrò burúkú, ilé koko, nǹkan tí ò dá sí àwọn tí wọn kì í ṣe mùsùlùmí lọ́kàn.
So strike their necks and strike their fingertips.
Ṣe wá gbọ́, ó wá níbi tẹ́ ẹ bá ti wá mú wọn, kẹ́ ẹ máa gé wọn lọ́rùn, kẹ́ ẹ dẹ̀ máa gé gbogbo ara wọn líkeríke, kẹ́ ẹ gé wọn kéékèèké kúkúkú. Ẹ̀yin náà wò, ẹ gbọ́, ẹni tẹ́ ẹ Ọlọ́run tí Ọlọ́run lẹ wá máa sọ eléyìí fún wa.
Ṣé ká sì máa nìṣó àbí ṣé ká sì máa nìṣó lọ?
Ẹ wọ́n lè gbóhùn sókè. Ṣé Ọlọ́run lẹ wá lè sọ eléyìí fún wa? Èèyàn kan bí rmi case, èmi ò kì í type, mi ṣe keep mi ṣe warrior ní comment. Ẹ wá sókè, ẹ wá sọ̀rọ̀. Rẹmi case, ẹ wá sókè, ẹ wá jẹ́ Muslim.
Mr. Kùránì tí wọ́n ń kà fún yín àbí Kùránì tẹ̀ ń kà, mo máa ń rá wọn kan lásìkò àwẹ̀. Wọ́n máa ní àwọn máa kà. Wọ́n ní tó bá lè ka Kùránì yẹn tán lásìkò àwẹ̀, onílàádá tó máa gbà. Gbogbo àwọn nǹkan yìí irọ́ lásán ni. Tó o bá gbé Kùránì tó ní Arabu level ni.
Arabu level, Arabu level.
Tó bá gbé Kùránì tó ní o fẹ́ kà, ìtàn lásán ni. Ṣé rí Arabic èdè ni, English èdè ni, Yorùbá èdè ni, Chinese èdè ni. Èdè náà ní kinní yìí. Tó o bá kà á, tó o bá sọ pé Bisimilahi Rahman Rahim for example, kó o tún wá sọ pé Bisimilahi Rahman Rahim, ìkànkan náà ló ń sọ. Ó sọ kan straight, ìkan ó sọ bí pé ó kéwì. Ìkànkan náà ni, ìtumọ̀ kan náà ní méjèèjì. Gbogbo àwọn kinní yẹn wọ́n kàn fi Wọ́n kàn fi gbé yín mọ́ra ni. Ẹ̀rẹ́ lèmi tí wọ́n máa ka Quran. Orí ẹlòmíì máa ní orí òun ń wú. Ah, orí mi dẹ̀ ń wú bó ṣe ń ka Quran yẹn.
Káàbọ̀. Káàbọ̀.
Irọ́ ni.
Àfàgbà, àfàgbà, ẹ máa ń sọ, àfàgbà, ẹ máa ń sọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Káàbọ̀, káàbọ̀, káàbọ̀.
Àmín.
Wọlé, wọlé.
Àmín. Àwọn àfáà wa àgbà sọ wípé nígbà tí wọ́n dọ́dọ̀ Muhammadu, bàbá wa ń lọ níwájú,
Yasin.
Àmín.
ó bá rí Sùráká,
والقرآن الحكيم.
ó ní kí Sùráká wọlé ń bẹ̀ òun.
إنك لمن المرسلين.
Ọlọ́ba kẹ́ Muhammadu.
على صراط المستقيم.
Ó
Muhammadu bá tún lọ, ó bá ń lọ, bá ń tẹ̀síwájú.
تنزيل العزيز
Kígàbà.
Bó ṣe ráwọn arákùnrin ní tó kógun wá bá Muhammadu.
Gbogbo kinní yìí sàkámàjẹ ni.
Muhammadu lè ń jà o, wọ́n kógun wá bá ní o, ó defensive ni o, defensive mode.
Irọ́ ni.
Àwọn àfáà ìpa fóònù rọ èèyàn ń jagun ẹni wọ́n wá kógun wá bá, ó ń defend.
Ẹ̀yin èèyàn.
Ẹ̀ ń pa fóònù. Ok, Allah tó rán Muhammadu kò kàn lè kó sínú àwọn yẹn pé ẹ fẹ́ lọ kógun ja ẹni tí mo ránṣẹ́, ó yá wà ó dẹ̀ má dọ̀ọ́dù ẹ̀ tí mo irọ́ lásán àràbù lẹ́wù ẹ̀ ká wẹ́kọ̀mọ̀ àwọn àlejò wa ta tó bẹ̀rẹ̀ sí ni máa ka nǹkan tá a fẹ́ kà.
Irọ́ ni.
So gbogbo ẹ̀yin lẹ́ má bínú, ẹ̀kan kan tó bá gbéjà wá báyẹn, àwa náà kàn máa kí wọn fún wọn kọ lórí. So òun la ṣe fún ọmọ ọ̀dẹ̀ tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀ níkẹjà tó ń gbé fáìlì kiri tó lóun lọ́ọ̀yà apárí Mr. Remi kèsì yẹn láyé ẹ̀ kò ní ṣe léyà.
Ó yá, Abu Bastot, ẹ tan mic. Ó dà pé Abu Bastot ò sí ń bẹ̀.
Má kò sórúkọ tá à ní gbọ́.
Ali Ashai.
Àbú bí àfi bíi restaurant àbí restaurant rẹ̀ bí Ali Ashami Ashamu Ashamu lọ àwẹ̀ ìjọ
Ali Ashai. Ali Ashai, èèyàn kan ní ms continue.
Asami ni o, Asami ni o.
Ọdún lé.
Ali Ashai.
No, Ìkan wà lókè, ìkan wà lókè, ọmọ ìyá oníwàrà wà lókè.
Nẹ́tíwọ́ọ̀kì wọn wà dọ̀ yìí. Ok, àwọn ọmọ ìyá níwàrà, ẹ káàbọ̀, ẹ lè ṣí máìkì yẹn, káàbọ̀.
Power bank.
Ah, power bank.
Power bank báwo?
Nǹkan tá a máa ń sọ nìyẹn, gbogbo táìmù tó yẹ kó fi wá nǹkan tó máa invent, mọ́ṣáláṣí ló máa wà látàárọ̀ dalẹ́ wákàtí 5. Ẹ̀yin náà ẹ̀ wò, power bank ló wá di nǹkan tí
Gbogbo alẹ́ yìí wà látàárọ̀ o.
lọ́wọ́ ń wá kiri yẹn.
Lédi ìfálẹ̀ yìí wà látàárọ̀.
Àwa wà bí à ń wá nǹkan ṣe, àwa ti lọ bí iṣẹ́ ẹ̀ tábà níṣẹ́ lè máa rí wa ń bí àbí tàbá wà ọ́fíìsì
Iṣẹ́ ni.
Wọ́n wá tó bá àníṣe gbogbo ala níṣẹ́ tá à ń ṣe.
rí wa ń bí Ẹ̀yin ẹni ṣẹlẹ̀ ń lọ wákàtí 5 mọ́ṣáláṣí five times.
Wákàtí 5 orí tó ń ṣe náà ayé
Ààyè olè wá fi ń ṣiṣẹ́? So ẹ káàbọ̀, ṣé Muslim ní?
Náà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Muslim ni mí, àwọn bona fide Muslim.
Ta ni Muslim àkọ́kọ́?
Ẹ káàbọ̀. Báwo, ta ni Muslim àkọ́kọ́ káfí láti dájú pé Muslim ní ló?
Family house yín ló ti jáde wá.
Ẹ ṣe so ṣe lọ́rọ̀ sọ àbẹ́ ẹ̀ ní mímọ́ ms ó dàpọ̀ láwa ìfowó à ń bẹ̀ yẹn o.
Àbí?
Eh, eh, ah.
Ẹ lè gbé wọlé.
Aboruboye, my sexy, beautiful people. We are active.
Àbọ̀ ìyàwó àlá.
Gbogbo àtọ̀ Ali Ashai, ẹ tan mic jàre.
Ìyàwó àlá. Ìyàwó olówó yín ti dé o, kẹ́sì pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ali Ashai.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, àáfà ilé ìkàm jàre, àáfà ilé ìkàm, ẹ káalẹ́.
Yes.
Ẹ kí lẹ fẹ́ bá wa dá sí ń bẹ̀ jàre? Àti pé kí ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ béèrè, Ali Ashai, bí ẹ ṣe wà nulẹ̀, bẹ́ ṣe rí táwọn àáfàá tó ń wọlé lẹ́ẹ̀kan, àwọn mùsùlùmí tó ń wọlé lẹ́ẹ̀kan, bó ṣe ń ṣe yẹn, ṣé láìk bó ṣe ń ṣe, sínú yín dùn sí?
Inú mi ò dùn sí o.
Ẹ̀yin náà rí i pé wọn ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ nǹkan tó ń ṣe yẹn, ń jẹ́ mọ̀ pé Allah náà ló ní kán máa ṣe.
Allah kọ́ ló sọ pé ká máa ṣe bẹ́ẹ̀ o.
Ah, Allah ló ní kán máa jà, kán máa jà fún ẹ̀sìn. Jihad ló ń ṣe, jihad ní ìjà ẹ̀sìn ni. Tó bá ti rí ibi tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀, ara ẹ̀wọ̀n pa ara èèyàn máa ń kó tọ̀rọ̀.
Bọ́lá ń ṣe sọ pé ká ṣe jihad kọ́ nìyẹn. Bẹ́ẹ̀ni.
Mi ò mọ bọ́lá ń ṣe ní báwo ló ń ṣe ní ká sọ kẹ́ ṣe ṣe sà.
Ọlọ́run sọ pé tá a bá fẹ́ ṣe jihad pé ká lo al-hikmah.
Quran kí nìyẹn wà sà? Ẹ ṣe ṣì wá ń bẹ̀? Tẹ bá ń sọ̀rọ̀ àgbọ̀yìn o, Mr. Waheed.
Ó ti lọ wò wá.
Mr. Waheed.
Ìyá àwọn máa rí, wọ́n máa rí.
Àló ti lọ wò wá sí ọ̀dẹ̀ ṣe pé bóyá kò sí mi ò pé wáyídì.
Ẹ ẹlòmíì mo tẹ̀ ń pè.
Ògùn tí screen tó ń pè mí.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn mò ń pè.
Ẹ̀hẹ́n, ṣé ń gbọ́ mi sà?
Òkè àti ń gbọ́ báyìí.
Ah, ok, sorry.
Ẹ tún ti lọ àgbọ́yín mọ́ o. Oh God.
Ẹ bá mi sàwáyé sọ̀rọ̀ gbà
Suratu Nahal ló wà. Suratu Nahal, Nahal.
Quran kíni, verse kíni? Bàbá yín gbé jáde.
Verse 125 ń bẹ. Suratu Nahal.
Bẹ́ẹ̀ni.
Nahal.
Quran 125.
Ṣé ti rí?
Tí ò yé mi fún àwọn arábí ìgbà tẹ bá tẹtí ẹ̀ṣẹ̀ wá ṣe òbí kí ìbínú Allah bá yín. So ṣé Palestine àti Israel tó ń kọlu ra wọn, ìgbà wo nìbínú Allah fẹ́ bá Israel tó ń dòdì Allah steady steady? Ìgbà wo nìbínú Allah fẹ́ bá? Torí a ní nǹkan tọkùn kò sẹ́yìn arábí ìlọpọlọ náà nìyẹn. Ẹ má wọrí, àìpẹ́ làlá ọmọ yín kí làálàá tó ti kú tí ò gba Muhammadu tí ẹ pé májèlé sọ́ọ́lẹ̀ lásán ló pa Muhammadu. Ẹ wá ń tanra yín, ah, mọ́ ṣe yọnu, ìbínú Allah ó bá, ìbínú Allah wo ló ń bá yín? Kí lẹ̀ máa ń tanra yín fún? Palestine àti Israel wọ́n ti ń dòdì àlá látijọ́ yìí. Kí ni àlá yìí ń wò? Ẹ lè máa tanra yín, wọ́n ti fi àwọn nǹkan tó fi tàn yín, ẹ̀yin náà yìí gbé sórí. Ibi ti ṣẹ́jú o, kẹ lọ sọ nǹkan mi o, Allah wo níbo làlá wà?
Alẹ́ àṣáyí mo ti bá yín gbé sí i.
Ṣẹ́yìn náà ti rí ìtumọ̀ ẹ̀ kí n tiẹ̀ tó tu àbí kí n tú?
Ẹ tú, ẹ tú káwa náà kí èmi náà lè gbé ìkan jáde.
Yes. Ọlọ́run sọ pé id'u ila sabili rabbika bil hikmati wal maw'izatin hasana. Tó bá fẹ́ pèpè sójú ọ̀nà ìmọ̀ Ọlọ́run, pèpè pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọgbọ́n lórí, wal maw'izatin hasana, àti pẹ̀lú ọ̀rọ̀ tó dáa ni kò fi bá àwọn èèyàn sọ̀rọ̀. Má kọ́ hùwà jàgídíjàgan, má sọ̀rọ̀ burúkú pé à èèyàn ẹlẹ́bọ yẹn olórí burúkú ni, kò gbọ́dọ̀ tẹnu ẹ jáde.
Ẹ lo àpẹẹrẹ àwọn Muslim yẹn, olórí burúkú ni wọ́n, ayé wọn ti bàjẹ́. Ẹ lo àpẹẹrẹ báyẹn, ẹ lo báyẹn.
No, ẹ mọ̀ pé nǹkan tẹ́mi sọ tí yìí wípé tí mùsùlùmí bá fẹ́ pèpè.
No, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, ẹ kàn ló báyẹn. Ẹni sùn, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, ẹ kàn tún lò bẹ́ẹ̀ mọ̀, Muslim pọ̀ pé bí abẹ́ àwọn alùsùfì yẹn kan ní àwọn súnà yẹn o, ẹ̀yin Muslim súnà olórí burúkú ni ẹ ní sórí rẹ̀, ẹ kàn ló báyẹn náà, ẹ lò, ẹ lò.
Bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ Kò gbọ́dọ̀ tí ẹnu mùsùlùmí jáde àwọn láńgbèjì tí ò dá báyẹn pé tó bá ti fẹ́ pèpè. Wàjàdílùhùn bìlẹ́tì ìyá àṣánù. Kódà tí o bá fẹ́ tó tẹ́ bá jọ fẹ́ ní ìtakùrọ̀sọ, irú bá a ṣe ń ṣe yìí nísìn, báwọn jíròrò, báwọn sọ̀rọ̀ bìlẹ́tì ìyá àṣánù pẹ̀lú ìtó tó da. Má hùwà jàgídíjàgan láàrin pé o fẹ́ bá wọn sọ̀rọ̀ àbó fẹ́ sọ fún wọn pé nǹkan tẹ́ ń ṣe yóò dáa àbí kinní kan, o ò gbọ́dọ̀ hùwà bí òmùgọ̀. Ṣọ́rọ̀ mi yẹn yé? Bọ́lá ń ṣe sọ pé ká ṣe pèpè nìyẹn.
Ok, but níbòmíì ó tún wá sọ pé kẹ́ tún bá wọn jà. Èmi lè sọ fún yín pé ibi ìsìn ó dà pé Islam kò tí ì fẹsẹ̀ rinlẹ̀. Ó kọ́kọ́ Islam ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, òun ló ṣe ń lo, ló ń fojú, ló ń fà wọ́n mọ́ra ní pé ẹ fà wọ́n mọ́ra pẹ̀lú ọ̀rọ̀ tútù. Ṣe get bọ́n ṣe ń fa àwọn èèyàn mọ́ra?
Okay.
Ẹ rí pé nílẹ̀ Yorùbá náà, tó bá fẹ́ pèèyàn sínú Islam nígbà tán ṣẹ̀ṣẹ̀ dé, wọ́n kọ́kọ́ ń lo ọ̀rọ̀ tútù. Ìgbà tán bá ti pọ̀ báyìí, ọ̀ranyàn ni, pẹ̀lú sword ni, bó o máa ṣe àbó ṣe, òun dẹ̀ ni wọ́n ń lò ń sìn. Because ẹ jẹ́ kémi gbé Quran verse mi wá, kẹ́ wá ṣàlàyé fún mi, kẹ́ wá ṣàlàyé fún mi pé kí ló dé tá Allah wá fi sọ ilé ṣe bá Allah ló sọ̀rọ̀ bí bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ jẹ́ n gbé wá.
Okay.
Baby, follow my command like zombie. Go down on me, oh, with your coca body.
Ó yá, ó yá, ẹ̀ka ilé ìsà kẹ́ ẹ tú lè.
Súrátù kínní yẹn?
9 lélẹ́yìí, Quran 9. Ẹ wojú ẹ wò, ẹ wò bẹ́ẹ̀.
Okay, ya ayyuhal ladhina amanu qatilu alladhina yalunakum minal kuffari liyajidu fikum ghilzatan wa'lamu anna Allaha ma'al muttaqin.
Ó yẹ tú sà.
Ṣé ẹ mọ̀ kan, ṣé ń gbọ́ mi?
Ok sà.
Áyà yìí nìsín,
Ok.
àwọn nǹkan kan wà nínú Al-Qur'an tó yẹ pé tá a bá fẹ́ tu.
Àá.
Tí ẹ̀ ń gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ó ní sábàbù nùsùl. Kí là ń pè ní sábàbù nùsùl? Òun ní pé ìdí tọ́lọ́run ṣe sọ̀kalẹ̀.
Bọ̀ nígbà tẹ fẹ́ wí tiyín lẹ́ẹ̀kan yẹn, ẹ ló ní sábàbù nùsùl o.
Ẹ má bínú sà. Ah.
Ìyẹn náà ní sábàbù, ìyẹn náà ní sábàbù nùsùl.
Kí wàá ló dé tẹ́ ẹ sọ pé ó ní sábàbù nùsùl kó tó di kí wọ́n gbélé yìí wá?
Ṣé ẹ rí, ẹ jẹ́ tún sọ fún yín.
Ẹ má bínú, Àkànbí, TikTok ló ní kí n remove yín o, bóyá kẹ́ send request padà, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé ó lè jẹ́ torí fọ́tò Allah yẹn?
Bóyá Bóyá fọ́tò àlá yẹn. Ó yẹ ẹnì ṣú àfà, à ń gbọ́ yín sà.
Ṣé àwọn sọ ti yé? Ìdí tí mo yẹn sọ pé ó ní sábàbù nùsùl, ìmí wà tó yẹ pé bóyá àwọn ẹni tí ò ń ṣe àwọn onígbàgbọ́, bóyá lásìkò yẹn nísìn wọ́n fẹ́ bá ànábì wa Muhammad jà ni. Ṣé àwọn sọ ti tọ́lọ́ máa fi pa wọ́n láṣẹ pé ẹ̀yin náà ṣe kí ni?
Ẹ jọ Ẹ jọ mo ń bọ̀.
Ẹ bá wọn jà.